Mọ́ ní àyà mi, kémi má má ṣe sí ọ. Ọ̀rọ̀ rẹ̀ ni mo pa mọ́ ní àyà mi, kémi má bá ṣe sí ọ. Báyọ̀ ọ̀run tilẹ̀ wọ́rẹ́ kọjá lọ, kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣe. Báyọ̀ ọ̀run tilẹ̀ wọ́rẹ́ kọjá lọ, kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣe. Gbogbo onígbàgbọ́, ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Gbogbo onígbàgbọ́ ẹ̀gbọ́n, ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Adé bí olè lóru láti kó àyànfẹ́ relé. Ronú rẹ̀ wò, yẹ̀ṣẹ̀ rẹ̀ wò, lè bá Jésù jọba. Gbogbo onígbàgbọ́ ẹ̀gbọ́n. Ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Gbogbo onígbàgbọ́ ẹ̀gbọ́n mi yé o. Ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Nítorí pé adé bí olè lóru. Lóru, lóru, lóru láti kọ́ àyànfẹ́ relé. Ronú rẹ̀ wò, padà yẹ̀ṣẹ̀ rẹ̀ wò, kó lè bá Jésù jọba. Mo bí pinnu tí ń dún lọ́rùn. Jésù dúró níbodè ọ̀run. Lásìkò àwọn àyànfẹ́ rẹ̀ lọ sí orí ìtẹ́ Bàbá. Àwọn áńgẹ́lì ń kún fáyọ̀, wọ́n fún fèrè pẹ̀lú ayọ̀. Bàbá kábímọ èyí, kí lè rí Jésù lọ́jọ́ náà. Ó ní ronú rẹ̀ wò. Yẹ̀ṣẹ̀ rẹ̀ wò. Kò lè bá Jésù jọba. Bàtà ronú mọ́, ronú rẹ̀ wò. Àti yẹ̀ṣẹ̀ rẹ̀ wò. Kò lè bá Jésù jọba. Tọ́jú ṣeré ìjọ Ṣeré ìjọ mímọ́, ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wọ́n ṣẹ́yìn lókè ọ̀run. Ìtẹríba ìjọ mímọ́, ìtẹríba ìjọ mímọ́, ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wọ́n wáyé lókè ọ̀run. Mo ní ronú rẹ̀ wò, yẹsẹ̀ rẹ̀ wò, kò lè bá Jésù jọba. Mo ní Jésù kà mí ẹ̀, mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Kà mí ẹ̀, mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Jésù kà mí ẹ̀, mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn o. Kà mí ẹ̀, mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn yẹn. Kà mí ẹ̀, mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn yẹn. Kà mí ẹ̀, mọ́ wọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Àánú tí a rí gbà lọ́wọ́ yín. A dúpẹ́ fún ojú rere, a dúpẹ́ fún àtìlẹ́yìn. Iṣẹ́ agbára tí ẹ̀ ń ṣe lórí ẹ̀mí wa. A mọ̀ lóore nítorí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́. Bàbá, a ti dé láàárọ̀ yìí, ẹ la ayé wa kọjá. Ẹ fi agbára tó ju agbára lọ, ẹ fi yanjú ogun tí ń bá ayé wa jà. Ọkàn àti ẹ̀mí wa, ẹ fọwọ́ kàn án. Fún ìyípadà àti ìmúláradá, fún ìwòsàn àti ìṣẹ́gun, fún ìdáǹdè àti ìgbàlà, bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín. Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa. Mo kí wá kàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí.
I welcome everybody to the devotional service of today.
Mo gbàdúrà pé Ọlọ́run tí máa ń ṣe ìyanu yóò ṣe ìyanu láyé wa.
My prayer is that God that does wonder will does wonders in our life.
Ọlọ́run tí máa ń fi agbára ṣe é yóò fagbára kan ayé wa.
The God that did it wonderfully will did it in our life.
Ọlọ́run tí máa ń bẹ níwò yóò bẹ̀ wá wò.
The God of visitation will visit us.
Lénìí, mo ń bá yín sọ̀ lórí àwọn ènìyàn méjì nínú ìjọ.
Today, I'm telling you today, two people in the church.
Àwọn èèyàn méjì nínú ìjọ.
Two people in the church.
Ènìyàn méjì nínú ìjọ.
Two people in the church.
A wà níbí, oríṣi èèyàn méjì ló wà níbí láàárọ̀ yìí.
We are here, we have two types of people.
Àwọn kan wá láti sin Ọlọ́run.
Some people come to serve God.
Àwọn kan wá láti wá jó.
Some come to dance.
Àwọn kan wá láti wá gbàdúrà.
Some come to prayer.
Àwọn kan wá láti wá ṣeré.
Some people come to play.
Ìbéèrè tó wà bẹ̀rẹ̀ ni pé kí ni, níbo ni mo belong sí, irú èèyàn wo ni mí láàrin àwọn méjèèjì tí à ń sọ yìí?
This is the question you will ask yourself. Which position am I belong to?
Àwọn èèyàn méjì nínú ìjọ.
Two type of people in the church,
Ẹni rere àti ẹni búburú.
Good and wicked one.
Ẹni tó nífẹ̀ẹ́ àtẹni tí ò nífẹ̀ẹ́.
Those one that have love and those one that have no love.
Ẹni tó wá gbọ́rọ̀ Ọlọ́run àtẹni tí ó kàn wá ṣeré.
Those one that come to hear the word of God and those one that come to play.
Àwọn èèyàn méjì ní ìjọ.
Two type of people in the church.
Níbo ló belong sí?
Where do you belong to?
Wọ́n ti sọ tí a bá ń ka Bíbélì, wàá mọ ibi tó belong sí.
Do not say it. When we read scripture, you will know your position.
Wàá lè mọ òtítọ́ nípa ara rẹ.
You will know the truth about yourself
Òtítọ́ lè yé ọ nípa ara rẹ.
so that you can be understand truth about yourself.
Jésù ti ń fi òwe bá àwọn èèyàn méjì sọ̀rọ̀ mi báyìí.
Jesus talking to two people here.
Kí ló dé tí a fi ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn méjì nínú ìjọ?
Why do we discuss about two people in the church?
Jésù ń lo òwe láti fi bá àwọn èèyàn méjì sọ̀rọ̀.
Jesus speak in parable to talk to two people.
Ká ní pé ẹnìkan ṣoṣo ni, a ní ìdí ká máa lòwe bá wọn sọ̀rọ̀.
If it is one person, we don't need to talk to them in parable.
Ṣùgbọ́n torí pé àwọn méjì ni wọ́n wà nínú ìjọ.
But two type of people in the church.
Ìjọ tá a wà lónìí náà, àwọn méjì náà wà ńbẹ̀.
Today's church, we have two type of people also.
Àwọn tán fẹ́ lọ ọ̀run àtàwọn tí ò fẹ́ lọ.
Those people that want to make heaven are those people that not interested in going to heaven.
Àwọn tán fẹ́ sin Ọlọ́run àtàwọn tán ò fẹ́ sìn ín.
Those people that are ready to serve and those people that are not ready to serve.
Àwọn tán nífẹ̀ẹ́ Ọlọ́run àtàwọn tí ò nífẹ̀ẹ́ rẹ̀.
Those people that love God and those people that did not love God.
Matthew orí 13.
Matthew chapter 13.
Matthew orí 13.
Matthew 13.
Wo ẹsẹ̀ 10 níbẹ̀.
See verse 10.
Ẹsẹ̀ 10.
Verse 10.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá, wọ́n sì bí pé, èéṣe tí ìwọ fi ń fi òwe bá wa sọ̀rọ̀?
And the disciples came and said to him, "Why do you speak to them in parables?"
Torí pé àwọn méjì ni wọ́n wà nínú ìjọ.
Because there are two people in the church.
Oríṣi àwọn méjì ní bá sọ̀rọ̀.
Two types of people he was talking to.
Àwọn tí wọ́n máa ń gbọ́
Those people that listen as we said it,
bí a ti sọ àti àwọn tó máa ń change ń tá a sọ sí nǹkan mìíràn.
and those people that misinterpret us.
Àwọn tó ní ìfẹ́ lórí ń tá à ń sọ
Those people that love what we said,
àti àwọn tí kò nífẹ̀ẹ́ lórí ń tá à ń sọ.
and those people that did not have interest in what we are saying.
Nígbà tí Jésù ń fìwé bá àwọn èèyàn sọ̀rọ̀,
When Jesus was talking in parable,
àwọn ọmọ ẹ̀yìn bí pé, kí ló dé?
Disciple asked him, "Why did you speak in parables?
Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o máa ń sọ̀rọ̀ láì sòwe.
Before you talk to us straight away."
Jésù wá ní kò yé yín ni.
Jesus said you did not understand.
Oríṣi èèyàn méjì ló wà láàrin yín.
You have two type of people among you.
Ẹ̀mí méjì ló ń gbénu yín.
Two type of spirits living in them.
Ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí àgàbàgebè.
You have the spirit of truth and spirit of hypocrisy.
Ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí ọ̀tẹ̀.
The spirit of truth and spirit of rebellion.
Ẹ̀mí òtítọ́ ṣetán láti gbọ́rọ̀ láìsòwe.
The spirit of truth is ready to listen without parable.
Ṣùgbọ́n ẹ̀mí ọ̀tẹ̀ àti ẹ̀mí àgàbàgebè, àwọn ò fẹ́ gbọ́, torí tó o bá sọ wọn làwọn ló ń bá wí.
But the spirit of hypocrisy and the spirit of rebellions, they are not ready to listen.
Wọ́n á wá gbógun.
They will wage war.
Wọ́n á ní oníwàásù ti fi mí wàásù lẹ́nu.
They say the sermoner saying this thing.
Jésù wá ní màá bá yín sọ̀rọ̀ lówe.
Jesus said, "I will say it in parable."
Nítorí pé etí yín ò fẹ́ gbọ́ mọ́.
Because your ear are not ready to listen.
Ẹ ò fẹ́ gba òtítọ́.
You are not ready to listen to the truth.
Àwọn tó fẹ́ gbòtítọ́ nu yóò pọ̀.
The people that are ready to listen to the truth are not many.
Ìwọ wo ẹsẹ̀ 13.
Let's see the verse 13.
Ẹsẹ̀ 13.
Verse 13.
Nítorí náà ni mo ṣe fi òwe bá wọn sọ̀rọ̀, nítorí rírí wọn kò rí, àti ní gbígbọ́ wọn kò gbọ́, bẹ́ẹ̀ ni òye kò yé wọn.
Therefore, I speak to them in parables, because seeing they did not see, and hearing they did not hear, nor do they understand.
Ṣọ́ra fún ẹ̀ṣẹ̀.
Be careful for sin.
Ṣùgbọ́n wọn làwọn ò fẹ́ gbọ́.
But they say they are not ready to listen.
Ìwà tó ń wù yìí ò dára.
Your attitude is not good.
Wọ́n níwà yẹn làwọn máa wù.
They say this is the character I will continue in.
Ìgbé ayé rẹ̀ ò tọ́.
The way you live your life is not good.
Tó o bá gbé sẹ́gbẹ̀ẹ́ ìwé mímọ́, kò bára mu.
If you compare it with Holy Spirit, it's not in good order.
Wọ́n ní táwọn fẹ́ ṣe làwọn ń ṣe.
They say this is what I want to do.
Wòlíì Àìsáyà ti sọ nípa wọn tẹ́lẹ̀.
Prophet Isaiah have prophesied ahead.
Wọ́n ń gbọ́ ṣùgbọ́n wọn ò ṣe é.
They heard, but they did not do it.
Wọ́n mọ Bíbélì ṣùgbọ́n wọn ò gbé ayé Bíbélì.
They know the scripture, but they did not live according to the scripture.
Ìgbé ayé ti Kristi wọn ò gbé.
The life of Christ, they did not live according to it.
Wo ẹsẹ̀ 15.
Let's see the verse 15.
Wo ẹsẹ̀ 15.
Verse 15.
Nítorí tí àyà àwọn èèyàn yìí sé bọ́, etí wọn sì wúwo ọ̀ràn gbọ́, ojú wọn sì di. Ọ̀yá.
For the heart of these people have grown dull. Their ears are hard of hearing, and their eyes they have eye closed, lest they should see with their eyes.
Wọ́n di ojú wọn kí wọ́n bá rí.
Lest they should see with their eyes.
Wọ́n di etí wọn kí wọ́n bá gbọ́.
They close their eyes, they should not understand.
Kí wọn kí wọ́n má bàa fi àyà wọn mọ̀ ọ́.
So that lest they should not understand.
Kí wọn kí wọ́n bá yí padà.
So that they may not change.
Kí èmi kí wọ́n má bàa ṣe kí ni mú wọn lára dá.
So that I should heal them.
Now, nígbàkigbà tó bá belong sí àwọn tí ò kì í fẹ́ gbọ́ òtítọ́,
Anytime you belong to the position of those people that are not ready to listen to the truth,
wàá máa ṣàìsàn nínú ọkàn.
you will be sick in your heart.
Àìsàn inú ọkàn ló burú jù.
You will have heart problem.
Àìsàn inú ọkàn tètè máa ń pààyàn.
The heart diseases is quickly killed.
Àwọn kan ń ṣàìsàn nínú ẹ̀mí.
Some people are sick in the spirit.
Àwọn yẹn náà, àwọn tí ò fẹ́ gbọ́.
These are the people that are not ready to listen.
Àyà wọn ṣe bọ́.
Their heart has grown dull.
Wọ́n ti wà ní ṣọ́ọ̀ṣì tipẹ́, ṣùgbọ́n kò sí ìyípadà.
They have been in the church for years, but they did not change.
Wọn ò sá, ṣùgbọ́n wọn ò yí padà.
They did not run, but they did not change.
Wọ́n ń wá ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ayé wọn ò yí padà.
They came to church. Their life did not change.
Tàbí wọ́n ń wálẹ̀ kọ̀ọ̀kan.
They come frequently.
Jésù wá lówe ní fìmọ̀ bá ń sọ̀rọ̀.
Jesus was telling them this.
Wọ́n wọ ẹsẹ̀ 18.
Let's see the verse 18.
18.
Verse 18.
Nítorí náà, ẹ gbọ́ òwe afúrúgbìn.
Therefore, hear the parable of the sower.
Gbogbo ẹ̀yin ọmọ ìjọ yìí tí ẹ wà níbí lónìí, ẹ gbọ́ òwe afúrúgbìn.
Every member present today, listen to the parable of the sower.
Nígbà tí ẹnìkan bá gbọ́ ọ̀rọ̀ ìjọba,
When anyone hear the word of the kingdom,
tí kò bá sì yé,
if he did not understand,
nígbà náà ni ẹni búburú wá.
that is when the evil one came.
Á sì mú èyí tí a fún sínú ayé rẹ̀ kúrò.
It will bring the one we sow into his life away.
Èyí ni ẹni tí ó gba irúgbìn lẹ́bàá ọ̀nà.
This the wicked one comes and snatch away what has received.
Àtijọ́ tí ń gbọ́rọ̀ Ọlọ́run,
Since he has been listening to the word of God,
kò lè dúró kó sọ,
he cannot stand and say it.
Kò lè dúró kó ṣe é.
He cannot do it.
Ṣùgbọ́n máa ń gbọ́.
He listening.
Irú ẹni bẹ́ẹ̀ dàbí irúgbìn tí a fi sí ẹ̀bá ọ̀nà.
Such person is like a seed planted by the side.
Ọ̀nà tó gbà débí láàárọ̀ yìí,
The way you follow to this place,
ọ̀nà tí ó gbà débí láàárọ̀ yìí,
the place you follow to this congregation,
tí wọ́n bá fi irúgbìn síbẹ̀
if they put the rules
tàbí wọ́n gbin irúgbìn síbẹ̀,
and they plant seed,
n tó máa rí ni pé ẹsẹ̀ máa tẹ pa ni.
what you will see, that seed will not germinate.
Nǹkan rere tó ń gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, èṣù ò jẹ́ ó dúró nínú ayé rẹ.
The good thing you listen about the word of God, the enemy did not allow it to stand in your life.
Wàá mọ̀ rò pé wọ́n náà ń bá wí.
You will think I'm the one talking to.
Kàkà kó yí padà, wàá mọ̀ rò pé wọ́n náà fi ń wàásù.
Instead of you to change, you will say, I'm the one talking to.
Irúgbìn ẹ̀bá ọ̀nà la fi sínú ayé rẹ.
That is the roadside seed was planted in your life.
Ìgbàkigbà tí èṣù bá dé,
Anytime enemy come,
èṣù máa mú kúrò.
devil will take it away.
Ìgbàkigbà tí ìṣòro bá dé, ìṣòro máa mú kúrò.
Anytime problem come, the problem will take it away.
Ìgbàkigbà tí ìpèníjà bá dé, ìpèníjà máa mú kúrò.
Anytime challenges come, the challenges will take it away.
Wẹsẹ̀ 20.
Let's see the verse 20.
Ẹni tí ó gba irúgbìn lórí àpáta, òun náà ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì fi ayọ̀ gbà á kánkán, ṣùgbọ́n Kò ní gbòǹgbò nínú rẹ̀.
But he who received the seed on a stony places, this is he who hear the word and immediately receive it with joy. Yet he has no root in himself, but endures only for a while.
Ó sì pẹ́ díẹ̀ ní àkókò kan.
For when the tribulation
Nígbà tí wàhálà dé, wàhálà gbàgbọ́, wàhálà ìdílé, wàhálà ọmọ ó fẹ́ lọ iléèwé, wàhálà pé ó fẹ́ sanwó ilé, wàhálà pé wọ́n gbógun tì í nítorí pé ó gba òtítọ́, nígbà tí wàhálà dé.
For when tribulation or persecution arise because of the word, immediately he stumbles.
Tàbí inúnibíni dìde sí ọ̀rọ̀ náà.
Persecution arise because of the word.
Lójú kan náà ó kọsẹ̀.
Immediately he stumbles.
Orí àpáta la gbìn ọ́ sí.
You are planted on a stony side.
Mi ì fẹ́ ṣubú.
I don't want to fall.
Mo kàn bára mi ńlẹ̀ ni.
I met myself there.
Mi ì mọ̀ pé bí ó ṣe rí rèé.
I don't know this is how it's going to be.
Orí àpáta la gbìn ọ̀rọ̀ náà sínú ayé ẹ̀.
The seed was planted on a stony side in your life.
N tá a gbìn sórí àpáta kò kì í ní gbòǹgbò.
Something that planted on a stony side has no root.
Kò kì í dàgbà tí ò bá fi ẹsẹ̀ múlẹ̀.
It can never be germinate.
Wo ẹsẹ̀ 22.
Let's see the verse 22.
Èyí pẹ̀lú tí a gbà tí ó gba irúgbìn sáàrin ẹ̀gún ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà. Àníyàn ayé, á jẹ á mu, kò jẹ́ ó mọ́ wá ń jọ Tuesday, á jẹ á mu, kò jẹ́ kó mọ́ wá sòrò, á jẹ á mu, kò jẹ́ kó mọ́ wá wákàtí àánú, á jẹ á mu, kò jẹ́ kó súnmọ́ Ọlọ́run rárá, á jẹ á mu, ó ti sọ di nǹkan míì, àti ìtànjẹ ọrọ̀ sì fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso.
Now he who receives seed among the thorn is he who hears the word, and deceitfulness of riches choke the word, and it become unfruitful.
Ṣùgbọ́n ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere ni ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà, tí ó sì yé, òun náà ni a ó sì so èso pẹ̀lú, òun ó sì so èso mìíràn ọgọgọ́rùn-ún ìbùkún, ọgọgọ́rùn-ún àṣeyọrí, ọgọgọ́rùn-ún òmíràn 60, òmíràn ọgbọọgbọ̀n.
But he who, But he who receives seed on the good ground is he who hears the word and understands it, who indeed bears fruit and produces some hundredfold, some 60, some 60, some 30.
Àwọn mìíràn wà nínú ayé lénìí.
Some people are in this world,
Wọn ò so èso kankan fún Ọlọ́run.
They did not bear fruit.
Èso Ọlọ́run ò sí láyé wọn.
The fruit of God is not in their life.
Èṣù ti gbìn nǹkan sínú ayé wọn.
Enemy have planted something in their life.
Gbogbo iṣẹ́ tẹ̀sù gbìn sínú ayé ẹ̀, Ọlọ́run ó bàjẹ́ láàárọ̀ yìí lórúkọ Jésù. Wo ẹsẹ̀ 24.
Verse 24.
Òwe mìíràn ni ó pa fún wọn wípé ìjọba ọ̀run dàbí ọkùnrin tí ó fúrúgbìn rere sí orí oko rẹ̀.
Another parable he put forth to them, saying, "The kingdom of heaven is like a man who sowed good seed in his field."
Ó fún irúgbìn rere sí oko rẹ̀.
He sowed good seed in his field.
Ìjọ Òkè Ìràpadà Parish CCC.
Òkè Ìràpadà Parish, CCC,
A gbìn láti máa fún irúgbìn rere.
Was planted to sow a good seed.
A dá sílẹ̀ fún irúgbìn rere fún àwọn tó fẹ́.
Was established by a good seed for those people that love it.
Ó wá ń jẹ́ Cele gospel.
It became Cele gospel.
Gospel inú rẹ̀ ni títẹ̀lé òtítọ́ àti ìwé mímọ́.
The gospel in it is how to follow the scripture accordingly.
Gospel tó wà ńbẹ̀ ni ìgbàlà àti ká dàtúnbí.
The gospel in it is salvation and repentance.
Ká gbé ayé òdodo nínú àti lóde.
To live a good life, inward life and outward life.
Ohun tó ń pè ní gospel tó wà ńbẹ̀ nu.
These are the meaning of the gospel in it.
But tó bá wo ìgbé ayé rẹ wò,
Look at your life in your household, in your working place,
nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ, tàbí níbi tó ti ń tajà, tàbí láàrin ìjọ, Wàá ṣàkíyèsí pé
in your environment, among the church. You will check, you will discover that
wàá ṣàkíyèsí pé àwọn òtítọ́ kan ti sọnù.
Some truths have lost in your life.
Òun ló ń jẹ́ kó o máa sọ̀wà rẹ nù.
That is why you lose your integrity.
Òun ló ń jẹ́ kó o máa ṣìwà wù.
That is why you misbehave
Nínú ilé àti lóde.
in your household, in your vicinity.
Ìgbà tó bá ń ṣìwà wù nínú ilé,
Anytime you misbehave at home, when you go out,
tó bá jáde, àṣírí ó tú mẹ́.
your secret will be leaked.
Torí ìwà tó ń wù nínú ilé, o gbọ́dọ̀ gbé dóde.
Because the way you behave in your household, it must be revealed outside.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the volume.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, lẹ́yìn tá a ti wàásù fún àwọn èèyàn, tá à ń sòótọ́ fún àwọn èèyàn, nígbà tí èèyàn sùn, ọ̀tá rẹ̀ sì wá, ó fún èpò sínú àlìkámà, ó bá tirẹ̀ lọ.
But while men sleep, his enemy came and sowed tares among the wheat and went his way.
Àìsàn tó ń ṣe ọ́,
The sickness you have,
oorun rẹ ti pọ̀ jù ní.
You are too sleeping.
Àìrọ́nà lọ rẹ,
How your stagnation, your stagnation,
àìrí ọ̀nà lọ rẹ, àìrí ọ̀nà lọ, àìrí bí gbégbá rẹ.
Your stagnation.
Ó máa ń tó ṣẹlẹ̀ sí ẹ.
You know what happened to you.
Ò ń sùn pọ̀ jù.
You are too sleeping.
Nígbà tó bá ń sùn, ó ní wá sòrò.
When you are too sleeping, you will not come to vigil.
Ìṣòro ló kórira jù.
You will hate the vigil.
Torí pé o like oorun.
That is why you like to sleep.
Torí pé o máa ń sùn gan.
That is why you too sleep.
Oorun tó ń sùn yìí, òun ló wá ń dí ọ lọ́wọ́ láti ṣe rere.
This sleeping, it will affect you how to break through.
Gbogbo ìgbà tí àwọn kan máa ń gbàdúrà bí,
Anytime they pray, when you are sleeping at home and you did not sick and you did not weak,
tí wọ́n bá ń sùn nulẹ̀, tí ìsìnkú sick, tí ìsìnkú rí ọ, ọ̀tá ti dé ẹnu ọ̀nà ilé rẹ.
enemy is at your doorstep
Toró mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ló yẹ kó wà ní time tó wà nílé yẹn.
because he know that you are not supposed to be at home at that time.
Friday àkọ́kọ́ nínú oṣù, gbogbo ọmọ ìjọ ìtòótọ́ gbọ́dọ̀ wà níbí láti wá ṣèṣòru.
First Friday in every month, every members of this church must be present
Torí pé òru lọ̀tá ń ṣiṣẹ́.
because it is the night enemy work.
Àwa kóra wa jọ pọ̀ láti pa iṣẹ́ èṣù nínú ayé wa ni.
That is how to destroy the work of the enemy in our life.
Ṣùgbọ́n gbà yẹn ni wọ́n mọ̀ ọ̀run nulẹ̀.
That is the time you will be sleeping at home.
Ó sí bí ó yẹ kó wà.
You are not be in where you're supposed to be.
Wà wá wo irú ìdàkejì ọmọ tó jẹ́.
You will know the second face of the person.
Ènìyàn méjì tó wà nínú church.
That is the two type of person in the church.
Ènìyàn rere àti èèyàn búburú.
Both good and the bad one.
Ẹni tó fẹ́ sìn àti ẹni tí ò fẹ́ sìn.
Those ones that are ready to serve and those ones that are not ready to serve.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn,
But when men sleep,
oorun àsùnjù ó máa ń pa career èèyàn lára.
Too much of sleeping destroy the career.
Oorun àsùnjù máa ń sọ ní di ọ̀lẹ.
Too much of sleeping will render you useless.
Oorun àsùnjù kì í jẹ́ á rọ́nà lọ.
Too much of sleeping will block your way.
Oorun àsùnjù máa ń jẹ́ èèyàn jẹ gbèsè.
Too much of sleeping will make you to be dead.
Tó o bá ti ń sùn pọ̀ jù, tó o bá ń sùn pọ̀ jù, o ò ní lè ronú jágara.
If you are, if you are too sleeping, you will not think very well
Because oorun, oorun, oorun ni ṣá.
because sleeping, sleeping, sleeping.
Ọ̀tá rẹ̀ ti wá báyìí nígbà tó ń sùn.
The enemy have come when he slept.
Ó fún èpò sí àárín àlìkámà. Èso rere àti èso búburú wà.
He planted the negative seed.
Èèyàn rere àti èèyàn búburú wà nínú ìjọ.
We have good and the bad one in the church.
Ṣùgbọ́n tá a rí ni pé àlìkámà dáa.
But we have harvest.
Níbo lèpo ti wọnú àlìkámà?
Where was the tare came among the wheat?
Níbo lọ̀tá ti wọnú ayé rẹ?
Where the enemy come into your life?
Ìgbà wo lọ̀tá wọnú ayé rẹ?
When enemy come into your life?
Ìgbà wo làìsàn wọnú ayé rẹ?
When sickness enter your life?
Ìgbà wo làrùn wọnú ayé rẹ?
When disease enter your life?
Ìgbà wo ni ìpẹ̀yìndà wọnú ayé rẹ?
When backsliding enter your life?
Ìgbà wo ni ẹ̀mí pé mi náà fi ń wàásù wọnú ayé rẹ?
When was the spirit I'm the one talking about enter your life?
Ìgbà tó sùn lọ ni.
Then that is where you sleep.
Ó ti sùn nínú ẹ̀mí.
You are sleeping in the spirit.
Ó tún sùn nípa tara.
You are sleeping in the flesh.
Ṣùgbọ́n nígbà tí èéwú rẹ̀ sọ jáde, tí ó sì ń so èso, nígbà náà ni èpò búburú fi ara hàn pẹ̀lú.
But But when the grain had sprouted and produced a crop, then the tares also appear.
Èpò búburú farahàn.
Tares also appear.
Ogun tó farahàn nínú ayé rẹ̀ yìí,
What appear in your life?
ṣé ìsojú náà ti gbé wọ̀ ẹ́?
Is it not in the spirit was entered into your life?
Ogun tó farahàn nínú ayé rẹ̀ yìí, ṣé àìṣe pé ṣé pé ò ka ọ̀rọ̀ Ọlọ́run sí?
This thing that appear in your life, is it not in your inconsistency about the word of God?
Tó o bá ní èpò búburú lára,
If you have tares in your body, it will quickly appear.
ó máa ń yára láti farahàn.
Ayára ti farahàn.
It will quickly appear.
Ibikíbi tó bá dé, wọ́n á rí ọ bí aláṣejù.
Anywhere you are, They will see you.
Ibikíbi tó bá dé, wọ́n á rí ọ bí ọ̀dàlẹ̀.
Anywhere you are, They will see you as a rebellion.
Ibikíbi tó bá dé, wọ́n á rí ọ bí àgàbàgebè.
Anywhere you are, They will see you as hypocrisy.
Ibikíbi tó bá dé, wọ́n á rí ọ bí agbéraga.
Anywhere you are, They will see you as pride.
Ibikíbi tó bá dé, wọ́n á rí ọ bí ọlọ̀tẹ̀.
Anywhere you are, They will see you as rebellion.
Ibikíbi tó bá dé, wọ́n á rí ẹ bí ẹni tí ń jowú ẹni tó mọ̀gbà tó ṣiṣẹ́ rẹ̀.
Anywhere you are, They will see you as someone that envy another person.
Ìyàwó rẹ̀ lè jowú ẹ.
Your wife can be envy you
Tó bá mọ̀gbà tẹ́jọ́ bẹ̀rẹ̀.
when you started together.
Tó wàá fún un jẹ nígbà tó dùn tán.
If you did not give it to her when it is, You did not share her own portion to her.
Ó fún un jẹ nígbà tó dùn tán. Bákan náà lọkọ rẹ̀ lè jowú ẹ.
Your husband also can be envy you when you just started together.
Torí pé ẹjọ́ bẹ̀rẹ̀ ní. Ẹni tí ò mọ̀gbà tá a bẹ̀rẹ̀ kì í jowú ẹnì kejì.
The person that did not know where we started must not be envied.
Ìgbà tí Jésù wọnú jùlọ. Ìgbà tí Jésù wọnú jùlọ.
When Jesus entered the wilderness, Matthew chapter 4,
Ní Mátíù orí 4. Tó lọ ń gbààwẹ̀ àti àdúrà.
When he was fasted and praying, Where was Peter?
Níbo ni Pétérù wà? Kò sí ńbẹ̀.
Peter is not there.
Kò sí ńbẹ̀.
Peter is nowhere to be found.
Ṣùgbọ́n èpò búburú tó bá ti wọnú ayé èèyàn.
But when the tares enter your life,
Àwọn tí mo kà kalẹ̀ ni yóò jẹ́ àmì.
All these things listed will be seen in your life.
Tẹ́ẹ̀mọ́ nínú ayé ẹni yẹn.
They will be seeing these things.
Jòhánù ò sí ńbẹ̀ gbá Jésù wọnú jùlọ.
John is not there.
Tó lọ gba àwẹ̀ 40 ọjọ́ àtogójì ọ̀sán àtàwọn
When he was fasted the 40 days and 40 nights, This is disciple is not there.
Wọn ò sí ńbẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tó fẹ́ gun kẹ́tẹ́kẹ́tẹ́.
But when he wants to ride the donkey,
Judas mọ̀ pé yóò gun kẹ́tẹ́kẹ́tẹ́.
Judas know that Jesus will ride a donkey.
Yóò gun kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀fẹ́.
He will ride a free donkey.
Yóò gun kẹ́tẹ́kẹ́tẹ́ tí ò sanwó fún.
He will ride a donkey that he did not pay for.
Inú Judas ò dùn.
Judas did not happy.
Ó ń wọ́nà bọ́n ṣe pákó tó dijọ́ náà.
He's looking out to crucify him before the day.
Because èpò búburú ti farahàn nínú ayé ẹ̀.
Because the tares have appeared in his life.
Kò dé lọ jẹ́wọ́ fún Jésù pé Jésù, mò ń rèrò kú sí ọ.
He did not tell Jesus that I have negative thoughts about you.
Jésù ìbá ràn lọ́wọ́.
Jesus will be like helping him.
Àwọn ẹlòmíì ní ìbá fi Jésù hàn.
Another person might be revealed Jesus.
Gbogbo àwọn tó mú Jésù yẹn.
Those people that arrested Jesus, Jesus did not say a negative word to him, but he said a negative thing.
Jésù ò sọ̀rọ̀ òdì sí wọn. Ṣùgbọ́n ìwọ tó súnmọ́ mi, Júdásì. Ìbá sàn kàn mọ́ bí ọ.
He said, "It will be better you were not born."
A ti fọjọ́ ìbí rẹ̀ gégùn.
It was caused his day of delivery.
Kò lè escape ẹ̀.
He cannot escape it.
Ọdún 3 àtòṣù díẹ̀
3 years and some months,
ni mo fi ń bọ́ ẹ tí mo fi ń fún ẹ lóúnjẹ.
I fed you.
Ṣé lè wá tọ́ sí mi ni?
Is that the way out to repay me?
Ó mọ̀ gba Ọlọ́run rán mi wá sáyé.
You did not know when God sent me.
Ó mọ̀ gba mo bẹ̀rẹ̀.
You did not know when I'm starting.
Èpò búburú ti fara nù àlìkámọ̀.
The tares have appeared in his wheat.
Ìgbà tó wá ó dára èèyàn gidi ni.
When he came, he's a better person.
Ìgbà tó wọnú ìjọ èèyàn gidi ni.
When you enter the church, you are a better person.
Ìgbà tó ṣiṣẹ́ nù ìjọ èèyàn gidi ni.
You are a better person when you come to the church.
Kò sí èpò kankan nú ayé ẹ̀.
There is no tares in his life.
Ṣùgbọ́n nígbà tó wú bẹ̀rẹ̀ sí í farahàn nú ayé ẹ̀.
But along the way, tares begin to appear in his life.
Tó ti bẹ̀rẹ̀ sí ń rò pé sógo mi náà ń lò.
Yes, is it my glory they are using?
Tó ti ń rò pé ńgbà mo débẹ̀ ní gbogbo nǹkan ń dùn.
He said, when I get there, everything was rosy.
Ìtí ń dùn tí ń fojú rí nípa tara ni.
These things are the one you see in the body.
Kò fojú rí nǹkan tẹ̀mí.
You do not see things of the spirit.
Ìgbà tó yẹ kéèyàn máa ṣògo lórí irú bẹ́ẹ̀.
The time you're supposed to glorify upon Reuben, that is where you enter church.
Ìgbà tó dénú ìjọ. Bóyá àwọn èèyàn 10 ló bá.
When the church, when you met 10 people, as you enter the church,
Èèyàn 10 ló bá nù jọ. Bó ṣe dénú ìjọ báyìí. Gbogbo ìjọ ẹ̀ wá kún láti ẹnu désàlẹ̀.
and the church was filled,
Àwa gbé ní gallery.
And we rebuilt it as a gallery.
Gbogbo táwa ń kún.
Everywhere was filled up.
Ìgbà ẹ lọ́mọ yẹn ọmọ sọ pé ń bò débẹ̀ ní nǹkan ń change.
That is where you're supposed to say, when I get there, everything became changed.
Kì í ṣe nípa tara pé ẹnìkan kọ́lé, ẹnìkan ra mọ́tò.
It's not by something you are.
Ọgbọ́n tó ń dánú lé yín.
How you do something in your household, the way you talk in your household,
Bó ṣe ń sọ̀rọ̀ nú lé yín. Tó o bá dèta náà wàá fi hàn.
when you go outside, it will be revealed also.
Àwọn wo lè kò burú wà nú ayé wọn?
Some people, they have tasks in their life.
Wọ́n ń bínú ẹ̀gbọ́n tó wà l'Amẹ́ríkà.
They work against someone in America.
Wọ́n ti tọrọ owó tọrọ owó ti sú yẹn.
They beg him money here and there. That person is tired of them.
Wọ́n ń bínú àbúrò wọn tó wà ní Germany.
They against their younger brother in Germany.
Wọ́n ń bínú tó wà ní Nàìjíríà tó rí ṣe.
They against the one in Nigeria.
Tẹ́nìkan bá rí ṣe nínú yín.
If someone prosper among you, you have to support the person
Tẹ́ ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀, gbogbo yín ó gòkè papọ̀ ni.
so that everybody can be prosper.
Ṣùgbọ́n àwọn ọmọ ìyá ìrò bẹ́ẹ̀ o.
But some your family did not think like that.
Ọjọ́ tí ọmọ ìyá rẹ bá wọnú compound rẹ báyìí,
O. When your family member enter your compound, that is where you will know that it's not your family member.
ọjọ́ ẹ̀ ló mọ̀ pé ò lọ́mọ ìyá. Kí ló fà á?
What
Èpò búburú wà nú ayé ẹ̀.
Negative tares was in his life.
Èpò búburú ti wọlé àlùkìyámọ̀.
Tares has already entered into his wheat.
Wo ẹsẹ̀ 27.
Let's see the verse 27.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ́ baálẹ̀ ti tọ̀ ọ́ wá, wọ́n sì wí fún un pé, Olúwa, irúgbìn rere kí ìwọ ha fún sínú oko rẹ, níbo ni a ti rí ní èpò búburú?
So the servant of the owner came and said to him, "Sir, did you not sow good seed in your field? How then does it have tares?"
Òtítọ́ là ń sọ fún yín bí.
We are telling you the truth.
But tó o bá dé ìta, ìwà burúkú lò ń hù.
But if you go outside, you behave negative.
Wàá wá mọ̀ gbéra rẹ pé bó ló ti rí èpò búburú yìí.
Where did you see negative tares?
Irúgbìn rere là ń fi sí nínú ayé yín.
We sow a good seed in your life.
Ẹ̀yin kan gbọ́kọ yín létí.
Some people will slap their husband.
Ọkọ yín ò ní débi sọ.
Your husband will not tell anybody here.
Ẹ̀yin kan gbáyàwó yín létí.
Some of you will slap your wife.
Kò ní débi sọ.
Your husband will not say it.
Ṣùgbọ́n tọ́jọ́ dáwọ́ àti ẹ̀ ń wọ ẹ̀ lókè.
But your creator is looking every one of you.
O ò lè lọ free.
You cannot go free.
Ọyàn ọkọ rẹ jẹ.
You are cheating your husband
Torí pé o ti dá àjọkọ rẹ lọ.
because you are better than your husband.
Ó dá nípa bá a ṣe lè rí ọ lójúbọ̀ tó o dánú ẹ̀mí.
You are beauty than your husband, but you are not beauty in the spirit.
Ó dá lójú.
You are good in looking.
Ṣùgbọ́n gbé ayé ẹ̀mí rẹ ò dáa.
Your spiritual life is not okay.
Ó wá sọ pọ́kọ rẹ ò tó bẹ́ẹ̀ láti kórè ẹ̀ mọ́.
You say your husband cannot have,
O láàyè ò sí fọ́kọ rẹ mọ́.
you say no room for your husband again.
Àwọn tí ó wáyè fọ́kọ ẹ máa wá fún un.
Some people that have no chance for their husband,
Ìwọ ló máa dùn toró ti bímọ fún un.
it will be, you are the one that will lose.
Èpò búburú ti wọnú rẹ.
Tares has already entered your life.
Ẹ̀mí ìgbéraga ti wọnú rẹ.
The spirit of pride has entered your life.
Ẹ̀mí ọ̀tẹ̀ ti wọnú rẹ.
The spirit of rebellious has entered your life.
Ẹ̀mí ìpọ́njú dẹ̀ lẹ̀mí ọ̀tẹ̀.
The spirit of poverty is the spirit of rebellion.
Gbogbo ẹni tí bá ti ń dìtẹ̀ kò lè ṣe kó mọ̀ ní èrè ìpọ́njú.
Anybody that rebels cannot be prosper.
Yóò lè rírí ìpọ́njú.
It can remain there.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the following verse.
Ó sì wí fún ọ pé ọ̀tá ni ó ṣe yìí.
He said to them, "An enemy has done this."
Ó ti sùn nínú ẹ̀mí, ó ti sùn nípa tara.
You sleep in the spirit, you sleep bodily also.
Àwọn kan tán bá ti sùn, ọ̀tá máa ń rìn wọ́n mọ́lẹ̀ ni.
Some, if they sleep, enemy will come to tie them.
Ọjẹ́ já rẹ gbà láàárọ̀ yìí.
You better disengage yourself this morning.
Àwọn ọ̀tá máa ń rìn wọ́n mọ́lẹ̀.
Enemy will tie you down.
Tán bá ti sùn, spirit inú wọn sùn.
Anytime they sleep, their spirit will also sleep.
Wọ́n á gbé àgbèrè wá fún un.
They will bring negative things to him.
Ó máa accept.
It will accept.
Ó lè ṣèyàwó rẹ̀ lórí lójú àlá.
It might be a wife.
But kì í ṣèyàwó ẹ̀, ìwìn ló ń bá sùn.
It's not his wife. It's the demon.
Àǹjẹ̀nú ló ń bá sùn.
It's the demon you have intercourse with.
Ìdí rẹ̀ tí ọ̀rọ̀ rẹ̀ ò fi lójú.
That is why you have no breakthrough.
Oorun rẹ̀ ti pọ̀ jù ní.
You are too sleeping.
Ọ̀tá ni ó ṣe èyí.
This is the enemy has done this.
Àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ sì bí pé, àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ sì bí pé,
The servant said to him,
ìwọ ha fẹ́ kí a fà wọ́n tu kúrò?
Do you want us then to go and gather them up?"
Oríṣi èèyàn méjì ló wà nínú ìjọ.
We have two types of people in the church.
Ìkíní, àwọn tí ò dúró pẹ̀lú wọn kàn wá wo ohun tá à ń ṣe ni.
Number one, some people that did not agree with what you are doing, but just came.
Wọ́n ń dúró díjọ́ tá a bá bá wọn wí tán sá lọ.
They are ready for the day we will chastise them and they will run away.
Wọ́n ń dúró dọjọ́ tá a bá sọ̀rọ̀ sí wọn tí wọ́n wá gbígbà.
They are ready for the day that we chastise them, they will run away.
Àwọn kejì,
The second one,
àwọn tó ń dúró pé mo ṣetán láti bọ́ lọ́rùn rìn nínú ìjọ yìí.
those who that stand firm that I'm ready with God in this church.
So wá rí àwọn méjèèjì náà jọ máa dàgbà pọ̀.
These two type of people will grow together.
Ìgbà míì, tẹ́ni tó bá ṣe tí ọ̀dà tó bá ṣe.
Sometimes, sometimes if someone do what is not good,
Jẹ́ kí n gbé kalẹ̀ báyìí. Ẹni tó ti kúrò ní church tí ó wà church mọ́,
the person that did not come to church,
a máa pe àwọn kan, a máa sọ̀rọ̀ àwọn kan láì dáa fún un.
it will give negative reports about some people.
A máa sọ̀rọ̀ wọn láì dáa.
It will give negative report.
Ó mọ tí ń fẹ́ ohun ẹni tí ó kun ni tí ó jọ rẹ̀.
You know what he is looking for. He's looking for someone to join him.
Tó o bá mọ tó ń ṣe. Bàbá sọ̀rọ̀ dáadáa.
If you don't know what you are doing,
Ṣé ìyàwó rẹ̀ ò fún lóúnjẹ ni? Bẹ́ẹ̀ pọ̀ òrùn ìyàwó ẹ̀ náà wà máa ń sùn ṣọ́ọ̀ṣì. Hallelujah o.
Hallelujah.
Ṣùgbọ́n sọ mọ tó ṣẹlẹ̀?
Look at what happened.
Sórí ẹni yẹn ń wá àwọn tí ó kó mọ́ra ni.
This person is looking for someone to invite also.
Ìdí tí fi ń wá ẹni tí ó kó mọ́ra rèé.
This is the reason why.
Kò ní fẹ́ kójú nìkan.
He did not want him to be only.
Ìgbà míì tá a bá gbọ́rọ̀,
Sometimes when we hear something, we will silent.
á dákẹ́. A mọ̀ pé kò ní láàrin àlìkámọ̀.
We know this person is a task among the weak.
Ṣùgbọ́n tá a bá fẹ́ fatu,
If we want to uproot him,
a lè fa àwọn tán súnmọ́ tu pẹ̀lú ẹ̀.
we will uproot those people around him.
A lè ṣe mistake fa àlìkámọ̀ tu.
We will mistakenly uproot those who that has already good among him.
Ibi ọgbọ́n àwọn ajèrè ọkàn wà nù.
This is the experience of the soul winner.
Ẹnìkan ti ṣubú lulẹ̀.
Someone has fell.
Ó ń wá ẹni tí ó gbé dìde.
He's looking for someone to raise him.
Bó ṣe ṣubú yẹn, ó ti bá rẹ̀ níbi tí ò fẹ́.
As he fell, he met himself where he did not like.
Inú rẹ̀ ò ní ẹ́fà dùn síwọ́ tó ò tí ì ṣubú.
It will never be happy to you that has stand.
Inú rẹ̀ ò ní dùn.
It will never be happy to you.
Eré tí ó mọ̀ sá ni bí wọn ló ṣe ṣubú.
He will be looking how you also can be fall.
Eré tí ó mọ̀ sá nìyẹn.
That is what we will be doing.
A wá sọ pé, "Daddy, ẹ má bínú sí mi o.
You say, "Daddy, don't be angry with me.
Ṣé ẹ rí tí mo ṣe, mi ò mọ̀ọ́mọ̀ ṣe o.
This what I do. I did not intentionally do it.
Bàbá àṣẹbọ Bàbá àṣẹbọ ló kó bá mi o.
This is the man that affects me. Oh."
Bàbá Òǹdó wà nù wọn o.
Baba Ondo is among them.
Bàbá Àkìrún náà wà ń bẹ̀.
Baba Ikirun also among.
Sàlàkọ náà ṣe bẹ́ẹ̀, ó ṣe báyìí.
Baba Salako said this.
Yẹ ló ṣe bẹ́ẹ̀, ó ṣe báyìí.
Yellow also said this.
Ó fẹ́ ká sọ ìbúra mi lára mi ní báwọn.
He want to take some people away from me.
Àjèrè ọkàn la wa.
I'm a soul winner.
Àwọn tó ń dárúkọ yìí,
This person you are mentioned their name, You are not a communication with them before.
ẹ jọ sọ lọ́rọ̀ tẹ́lẹ̀. O ìrí rẹ bíi pé ẹjọ́ jẹ́gbẹ́ tẹ́lẹ̀.
You didn't see them as a colleagues before.
Ọ̀ya rẹ sọ́tọ̀ bí ọ̀gá ló sì ya rẹ sọ́tọ̀.
You set yourself apart as a leader.
Ṣùgbọ́n ó ní wá wọn yẹn.
But you are looking for these people.
Ìbílẹ̀ tí bá ti wá wọnú ìjọ, tí mo ní lánàá ẹnìkan pè mí báyìí báyìí.
Immediately you enter the church, Someone called me.
Tí mo ní bàbá Òǹdó, bàbá Akírun, bàbá Àṣẹbọ, bàbá Sàlàkọ, Yẹ́lò, àjọ máa tátọ́nù ìjọ ẹ̀ ni o.
I mentioned Baba Ondo, Baba Akirun, Baba Sebo, Baba Salako, Yellow. We will all started everything in this church. Oh,
Àmọ́ tá à ń ṣe ni.
We didn't know what we are doing.
Ẹni tó ti lọ ti lọ.
The person that has already left has left already.
Àwọn míì ló tún fẹ́ kó tẹ̀lé ẹ̀.
He want to take some people away with him.
Ìdínú tẹ́ fi rí pé àwọn tó bá lọ mọ́ ń ṣòfófó.
That is the reason why some people that give them report,
Nítorí ẹ̀ka ti gbọ́ ti pé àní tètè gbọ́.
what we supposed to hear before, we will not hear it.
Kí ló tó ti sọ kí wàhálà tó dé bọ̀?
Why can't you say it before the problem came?
Kí ló tó ti sọ nígbà tí o sì nọ́ọ̀sì ní ẹnu ọkàn rẹ?
Why can't you say it when you are still nursing it?
Ó sì jẹ́ pé ń bò ṣubú tán ló tó wá ń kígbe àwọn kan.
Why after you backslid, you are mentioned the name of these people?
Orúkọ àwọn kan náà ń darúkọ káàkiri báyìí pọ́n àná kó bá wọn.
You are mentioned some people's name.
Kò sẹ́ni tó kó bá wọn, àwọn náà kó bára wọn.
Nobody affects them. They are the one that affect their life.
N tó kó bá wọn ni wọn ò sọ sí gbangba.
What affect them, they did not mention it.
Ìgbéga ẹnìkan. Ẹnìkan pè ọ́ pé wàá jẹun nínú tó ní.
Someone call you, come and eat.
Tẹ́niyàn ò bá ní tó bá dàbí rẹ̀ ò lè bá ṣiṣẹ́ papọ̀.
If that person did not have, you will not work with that person.
Èmi ò lè bẹ́lẹ̀ bí ṣiṣẹ́ papọ̀ bí mo ṣe wà yìí.
You cannot work with that person.
Aṣọ rẹ̀ ya lọ́rùn.
You are have rag.
Kò rówó ilé san.
You did not pay your rent.
Ọmọ àtìyàwó èrò jẹjẹ.
Husband and wife cannot be able to provide.
Èmi náà dẹ̀ lọ́mọ tèmi.
I have my own.
Kí wọ́n á lọ́mọ bẹ́ẹ̀ ni yẹn ṣiṣẹ́.
For me to go and work with that person, I will also have challenges.
Màá ní problem. Ṣùgbọ́n iṣu tá a ti sè jiná.
But something that was already done, come and eat.
Tọ́ni kò wá jẹ́. Ọwọ́ á jẹ́ bàṣubàṣu bàṣubàṣu.
You eat it rush.
Àná bó ṣe jẹ́ bàṣubàṣu.
The way,
Ọwọ́ á dé gbòsì ọ lẹ́nu.
the way you eat it and it affects you.
Ìgbà tó wá dé gbòsì ọ lẹ́nu.
When it affects your mouth, when you get to the hospital, there's everything you want.
Ọwọ́ á dé hospital. Wọ́n wá ní gbogbo tó ti jẹ yìí. O gbọ́dọ̀ pọ̀ kára rẹ̀ ó tó lè yá o.
You must vomit it before you can be healed.
Àǹdẹ́ tó bá pọ̀ ọmọ gbẹ.
After you heal it, you will be healed.
Kò dẹ̀ sí mi tó máa jẹ mọ́.
There is no one you can be eat.
O ti bọ́ síbi tí o mọ̀ bó ṣe gẹ̀ẹ́tì ara ẹ̀ mọ́.
You are in position of no going out.
Ṣùgbọ́n àwọn apẹ̀yìndà wọ́n burú nínú ìrìn àjò.
But the backsliders, they are very wicked in their journey
Ṣé o mọ̀ pé màá mọ̀ wàásù?
And be
Àwọn kan dẹ̀ mọ record mi lẹ̀.
Some people will be recording my voice.
Wọ́n á dẹ̀ mọ send ẹ̀ sáwọn apẹ̀yìndà.
They will be sending it to the backsliders.
Ṣé mi ní problem ní sá?
Do I have problem?
Ṣé mo ní problem sá?
Do I have problem?
Apẹ̀yìndà ò lè wá bá mi kó bí mi.
Backslider cannot come and meet me.
Ṣùgbọ́n tí wọ́n bá fún apẹ̀yìndà 5,000,
But if you give the backslider 5,000,
yóò dárúkọ rẹ pé wọ́n lòún record wá fún un.
he or she will mention your name. You are the, but I will not ask you.
But mi ní bí ọ́. Torí mo mọ̀ pé èpò ni ọ́ láàrin àlìkámọ̀.
But you are the tares among the wheat.
Tí n bá fẹ́ fà ọ́ tu, mo lè fà wọ́n míì tu pẹ̀lú ẹ.
If I want to uproot you, I might be uproot some people.
Torí ẹ̀ ń gbà mí àmọ́ wòran.
Sometimes we will be looking.
Á dákẹ́.
We will silence.
Á ní sùúrù.
We will keep quiet.
Torí ká má bàa fa èpò tu pẹ̀lú àlìkámọ̀.
So that we cannot be uproot tares with wheat.
Ìmídélè tí wà lábàdé bá bá yóò kàn yàwó, yóò kan ọmọ.
This is why you have to be careful. It will affect wife. It will affect children.
Ẹ wá worú ayé àwọn èèyàn tí èpò tí ó gbé lọ báwọn.
See so many lives, the tares will be affected also.
Wà wá bí rẹ pé sépò ní àbálùkẹ́ àmọ́.
You will ask yourself, am I a tare or wheat?
Ìwà rẹ nù jọ àtìṣe rẹ nù jọ sépò ní àbálùkẹ́ àmọ́.
My attitude and my character in the church,
Ìgbé ayé tó ń gbé sépò ní àbálùkẹ́ àmọ́.
the way I live my life, am I a tare?
Ṣé ká fatu ni àbí àmọ́ fatu?
Am I to be uprooted or not?
Olúwa ni ẹ mọ́ fà wọn tó ẹjọ́ mọ́ dàgbà pọ̀.
Jesus said, do not uproot them. Let them grow together.
Wẹ́sẹ̀ 29. Ó sì wí pé bẹ́ẹ̀ kọ́, nígbà tí ẹ̀yin bá tu èpò kúrò, kí ẹ̀yin kí ó má bàa tu àlìkámọ̀ pẹ̀lú rẹ̀.
But he said, no, lest while you gather up the tares, you also uproot the wheat with them.
Àwọn ọmọ rẹ̀ àlìkámọ̀ ni.
Their children are the wheat.
Wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n fẹ́ sin lọ́run.
They fear God, they are ready to serve.
Ṣùgbọ́n bàbá àtìyá èpò ni.
But the father and mother, they are tares.
Ìmídé tẹ bá fa bàbá tú,
Immediately you uproot their father, the children will not stand with you.
ọmọ ò ní dúró tì í. Àlìkámọ̀ náà máa tu pẹ̀lú ẹ̀.
The wheat also will go down with them.
O ti rí ní tí Ọlọ́run kọ́ wa báyìí.
See what God is teaching us.
Ṣùgbọ́n ìhà wo ni wọ́n wà?
But which position are you?
Ìgbé ayé wo ló ń gbé?
How did you live your life?
Wọ́n ti announce lẹ́nìí báyìí wípé àwọn ọmọ ìjọ, àwọn tí wọ́n bá fẹ́ de ṣe kwaya,
They announced today, those who that are ready to join choir,
ro dáadáa kó tó lọ bẹ̀.
think very well before you go.
Wọ́n máa ń bá àyàn wí bẹ̀ tó bá ṣe nǹkan tí ò dáa.
They will be chastised when you do something that is not good.
Kì í ṣe bí wọ́n ti máa approach ara wọn.
It is not the way, it is not the place where you chase each other.
Tó o bá rẹ̀ tó fẹ́ fẹ́ wá bá mi, èmi ni wá bá.
If you see someone you want to marry, come and meet the shepherd.
Tó o bá rẹ̀ nìkan pò lọ fẹ́ fẹ́ láàrin ìjọ àtọmọ ìjọ àti gbogbo, èmi ni wá bá.
If you see someone that you want to marry in the church, come and meet the shepherd.
A máa tọ́ sọ́nà, a máa darí yín.
We will guide you.
Kì í ṣe pé mo ṣe nǹkan ìdọ̀tí ní kọ̀rọ̀.
It is not you will do something negative in the secret places.
Tó o bá late dé, wọn á bẹ́ ẹ wí.
If you came late, they will chastise you.
Tó o bá tó o bá wá sí practice, wọn á bẹ́ ẹ wí.
If you did not come to practice, they will be chastise you.
Ó dẹ̀ gbọ́dọ̀ mọ wá sí gbogbo program.
If you come to every program, you did not do governmental work.
Nígbà tó o ṣiṣẹ́ ìjọba, tíṣẹ́ rẹ ò dẹ̀ ní í ṣe pẹ̀lú ọjọ́ Tuesday.
Your job did not have something to do with Tuesday.
Wàá mọ wá.
You will come.
Ìṣòro wà wá.
Vigil, you will present.
Gbogbo nǹkan wọ̀nyẹn àmúyẹ kwaya ni.
These are the quality of the choir.
Àwọn akọrin ṣùgbọ́n gbà bá já kọrin sìn.
But when you join the choir, they will say,
Wà ní wọ́n ti ń control mi jò. Èmi ò fẹ́ kẹ́nìkan máa control mi o.
I don't want anybody to control me.
Wọ́n control ẹ̀ ń bẹ̀.
You meet it.
Jẹ́ kí n ṣàṣì kan fún ọ.
Let me tell you this.
Àwọn tó wà ń kwaya yìí,
Those people in the choir,
wọ́n ń sọ ọmọ Sẹ̀lẹ̀.
they are not a member of Celestial Church.
Ìyọba lọ Sẹ̀lẹ̀ díẹ̀ rí
Mommy Oba went to Sele some times ago.
níjó ní. Ìyàwó mi nìkan lọ́jọ́ mọ Sẹ̀lẹ̀
It is only mommy
because ọmọ ọdún 3 náà ti gbé dé Sẹ̀lẹ̀.
because he was a member. She was a member.
So wàá mọ̀ pé bí ẹnì kan bí Sẹ̀lẹ̀ ni.
So it's like she was born into Celestial Church.
Ṣùgbọ́n n tó ń ṣe nù Sẹ̀lẹ̀ kọ́ là ń ṣe ń bì.
But what they are doing in Celestial, that's not what we are doing, what Scripture said.
Ìtí Bíbélì wí là ń ṣe. Now ó wá kú bí wọ́n ṣe rí kwaya kójọ.
This is how you will gather the choir.
N tó o bá fẹ́ mọ̀ wàá mọ̀ ọ́n.
What you want to know, you will know.
O fẹ́ mọ̀ bá ṣe ń kọrin, wàá mọ̀ kọ́.
You want to know how to sing, you will know.
Wàá súnmọ́ àtọ́mọ̀ wàá kọ́.
You will meet
Àwọn kan wà nù wọn
some among them.
tí wọ́n bá correct wọn, wọ́n á sunu tẹ́yìn parí practice ni.
If they correct them, they will be angry before
Àwọn tẹ́yìn bá wílé, òbí wọn ẹ̀ bá wọn wílé ni.
their parents did not chastise them.
Mo sì máa yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá ń ṣe practice.
When you are doing practice, I will become visit you.
Màá ná yìí, màá mú pankẹ́rẹ́, ẹ rò pé Wíìdí àti Gabriel ni. Hallelujah o.
Hallelujah.
Ẹ rò pé Wíìdí àti Gabriel, but mi ò ní ná wọn tó ti dàgbà wọn o.
But I will not be the
Irú ìyàwó mi báyìí tẹ́ bá lẹ́mọ̀ ní báyìí, wàhálà ni ọ̀jẹ̀. Orí social media ni ó gbé mi lọ. Yọ kàn lọ ọ̀dọ̀ Yorùbá Gidi àti Àṣàbí pé ọkọ mi náà mi wá bá ń gbé program ẹ̀. But àwọn ọmọ kéékèèké yẹn, ẹ gbọ́dọ̀ mọ bàbá wí.
But the little one, You have to accept chastisement so that you can go where you are going.
Kẹ́ ẹ bá lè débi tẹ́ ń lọ. Ṣé kò ní ọ nínú kwaya àbí àlìkẹ́ àmọ́?
Are you a tares or wheat?
Ẹ̀yin ọmọ ìjọ èpò, ẹ yí padà.
Children of tares, repent.
Èpò wúlò fún kankan.
Tares has no quality.
Wọ́n máa ń dànù, wọn á sun náà ni.
It is for men to throw it away.
Jésù ní ẹ mọ́ pé wọn, ẹ mọ́ mú èpò kúrò.
Jesus said, "Do not remove the tares."
Wẹ́sẹ̀ 30. Ẹ jẹ́ kí àwọn méjèèjì kí ó máa dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Ní àkókò ìkórè ni èmi ó sì wí fún àwọn olùkórè pé ẹ tètè kọ́ èpò jọ. Kí ló tó fi jẹ́ pòpò náà kọ́kọ́ kó jọ? Ìdààmú náà jẹ́ nù jọ. Ọ̀rọ̀ àpáàdì ń bọ̀ ọ́. Ìnira náà jẹ́. Ó ní ẹ kọ́kọ́ kó jọ, wọ́n ti ń dà láàmú. Àwọn kan wà, ìdààmú náà jẹ́ nù jọ. Wọ́n á máa ṣe bí, wọ́n á máa ṣe búburú, wọ́n á máa ṣe kà, wọ́n á máa ṣàgàbàgebè, wọ́n á máa búyàn, wọ́n á máa bá tèèyàn jẹ, wọ́n á máa sọ oríṣiríṣi káàkiri. Oríṣiríṣi náà máa sọ. Wọ́n á nílé ìyá mọ́mì, mọ́mì, mọ́mì tí wọ́n fẹ́ sọ fáṣọ nílé ni. Tí ń dádì ń gbá yín lórí. Níbo mo ti ń gbá yín lórí bí ìwọ Ọlọ́run? Ṣé bẹ́ẹ̀ mi ń wàásù tèmi ni? Ah, topic tó ṣe lé ní ẹ̀yìn ni.
This is the topic today. You are the main point.
Ẹ sí bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lè pò èpò tó ti sá lọ lónà mọ́ tarakòrò tarakòrò pé ọjọ́ kan màá wá ká pásọ̀ yín yẹn mọ́.
You are not there.
Ó sọ fún wọn pé mo ti yàtọ̀ sí tẹ́lẹ̀. Lọ sọ fún wọn. Ah, Ọlọ́run ẹlẹ́dàá sọ́jà ó gbé ọ ni.
It's not like before.
Tí n bá command sọ́jà, wọn ò lè lo 10 minutes ní ìdíbí láti òdògbó.
If I tell the military people,
Mo ti yàtọ̀ sígbà tó fi mí lẹ̀ ní wọ́n bá ti wá gbé ọ lọ báyìí, wọ́n wá ní ẹ̀ bá ń tún fi ilẹ̀ ẹjọ́ máa bọ̀. Because ṣe rí wàhálà ta nínú ayé ni pé àwọn ọmọ burúkú wọ́n ṣetán láti pa bàbá rere.
The bad children are ready to kill a good father.
Wọ́n ṣetán láti pa bàbá rere.
They are ready to kill a good father.
Báwo lẹni kó ṣe lórí láti olùfẹ́ wá bá pásọ̀ jà sọ́ọ̀sì?
How can someone say he will want to go and fight pastor?
Àwọn áńgẹ́lì ńkọ́? Ojú odò mẹ́rin ó sò mọ́lẹ̀ sí.
The angel is listening.
Yọ kàn máa ṣe họ́.
They will, They will tie him.
Yọ máa dún bí ẹran. Ẹ kàn máa kọjá mẹ́lẹ́ ní ata ní dún bí ẹran.
They will tie him.
Nọ́mbà ní bàbá ọ̀nà à kọ́mọ̀jẹ̀ bàbá kírun o. A ní à bàbá à kọ́mọ̀jẹ̀ bàbá ṣẹ̀bọ̀. A ní à ta náà dè mọ́lẹ̀ tí ń dún bí ẹran. Mọ́lẹ̀ jẹ́rìí bàbá Òǹdó ọmọ gbò yẹn ṣe láyé. Yọ sáré lọ bèbí ó sì lọ túlẹ̀ ni. A ní ẹ̀jẹ̀ tu èèyàn wa náà ni. Èèyàn wa ni wàhálà òṣèlú ọ̀sán wa náà ti pọ̀ jù. Àṣejù ẹ̀ náà ti pọ̀ jù. Bàbá Òǹdó náà máa ń ṣèyẹn. Sọ ń yá sọ lẹ́yìn bò.
Babondo also will go and tie the person. Babondo will also say, "Ah, our own shepherd, his own is too much too."
Hallelujah o.
Hallelujah.
Sórí a sì níbi tá à ń lọ kẹyìn ayé.
We have somewhere to go after this world.
Ẹ jẹ́ ká máa ronú bí a ń lọ.
Let us think where we are going to.
Iye mọ́tò tó rí o ní. Iye ilé tó rí o ní.
No matter how much,
Gbogbo tó rí o ní, ó fi sílẹ̀ ni.
no matter how anything you have, you will leave it one day.
N tá sọ ń pa ẹni tó ṣe nú ayé.
What we are going to discuss about you, the thing you do when you are alive.
Wà ẹ tètè kó èpò jọ o. Kí ẹ sì dì wọ́n ní ìtì láti fi iná sun wọ́n.
First, gather together the tares and bind them in bundles to burn them.
N tí ò dánú ayé rẹ̀ sógbà kí kọ́lọ̀ wọn dáná sí lẹ́nu.
What did not good in your life? Did you agree that God should burn it today?
Ṣùgbọ́n ẹ kó àlìkámọ̀ sínú kíni abà mi.
But gather the wheat into my barn.
Ẹ kó sínú ilé mi.
Put it in my house.
Ẹ kó sínú yàrá mi.
Put it in my house.
Ọmọ gidi la fi ń yangàn.
We pray, we do.
Ọmọ burúkú àìfi yangàn.
Negative children cannot be proud of it.
Ó dé school tán.
You enter school.
Ó ti gbàgbé bó ṣe fìyà àti bàbá ẹ̀ sí.
He or she forgot how position his father and mother.
Ọlọ́jọ́ ẹgbẹ́ òkùnkùn.
You go and
Ọ̀pẹ̀lẹ́wọ̀n.
You will be in jail.
Ọlọ́run tán bá mú ọ.
Anytime you are arrested, when I was told,
Tán bá sọ fún mi. Màá ní kí adájọ́ yóò fogún ọdún kún ẹ̀wọ̀n ẹ̀.
I will tell the judges that your this thing should be increased because you did not know where.
Because ọmọ bó ṣe fi léṣe o tó lọ. Pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ń wọ́sùn ni.
You know your father and mother are hustler.
Wọ́n sọ ọmọ olówó tán débi pé tán bá mú ọ wọ́n gbọ̀lẹ̀.
You are not come from rich family.
Bàbá rẹ̀ ọmọ yàn.
Your father did not know anybody.
Ọlọ́run tó mú ọmọ ò mọ Ọlọ́run mọ́.
The God that your father showed, you did not know God any longer.
Kí ló dé tó lọ́jọ́ ẹgbẹ́ òkùnkùn school?
Why did you allow to be initiated?
Ṣé òpin ayé ẹ̀ ló fẹ́ kí school jẹ́ ni?
Do you want the Going to school be the end of your life.
Ó fẹ́ lọ school kó o tibẹ̀ lu ẹ̀wọ̀n.
You want to go to an institution and go to jail?
Ó fẹ́ lọ school kó o tibẹ̀ parẹ́ dànù.
You want to go to an institution and kill yourself?
Ṣé dandan school ni?
Is it compulsory to go to an institution and go and
Tó o fi lọ jọ ẹgbẹ́ òkùnkùn. Ẹgbẹ́ kí ni bàbá fẹ́ ṣe, kí ìyá fẹ́ ṣe?
The bad gang?
Ó dẹ̀ ń gbowó.
And you collected money.
Ó ń gbowó lọ́wọ́ bí ẹ.
You collected money from your parents and you do sort of things.
Wàá kàn wàá mẹ́kàn wàá mọ̀ ṣe fàájì wàá mọ̀ náà. Ara ẹ̀ ló ń tàn jẹ.
You are deceiving yourself.
Ó ń tanra rẹ jẹ ni.
You are deceiving yourself.
Ó máa tó yí ọ.
You be understand later.
Èmi ti ṣe wọn tí mo lè ṣe.
I did what I can do.
Ìyá mi dẹ̀rẹ̀ ó ti gbádùn mi ó tó kú.
My parents, my mother have enjoyed me before she died.
Èmi mo fẹ́ ṣiṣẹ́ dé stage kan.
I want to work to a certain stage.
Mo fẹ́ ṣiṣẹ́ kí n gbàdúrà kọ́lọ́run kẹ́mi dé stage kan.
I want God to.
Mi ì fẹ́ wojú ẹnikẹ́ni kí n tó jẹ láyé.
I don't want to look anybody before I can be feed myself.
Àwọn ọmọ kan máa ń sọ, ẹ èmi lẹ máa jẹ tó bá yá. Ẹ ṣébi tó bá ṣe dáadáa ni.
Some people say,
Ẹ ń bá ṣe dáadáa ni òbí rẹ ọmọdé ti kọ́ lọ rẹ.
If you do good, your parents will be expecting something better from you.
O ò ní jọ́mọ wàhálà.
You will not be a bad children.
O ò ní jọ́mọ dààmú.
You will not be a bad children.
O ò ní jọ́mọ yọnu.
You will not be a tormented children.
Níbo ló belong sí?
Where do you belong to?
Ìyá oníbìnú. Ìyá oníjà.
Wrath woman.
Ìyá onísítórì.
Wrath woman.
Ìyá gbogbo nìṣe.
The woman of pride.
Ó ti wá bí báyìí.
You see
Tó bá ti kò mí, ó tún lọ ní àwòlé kan.
When you come live here, you say, "Daddy did not have time for us."
A ní láti ọ̀rá àyè tàwa. Àmọ́ mo fẹ́ ráàyè tí mo fàsìkò mi ṣòfò.
How should I have time for time waster?
Bó ṣe wọ náà sọ̀rọ̀ ààyè ó ń tì ní.
If it is you,
Ogun fàsìkò ṣòfò Ọlọ́run ní járe mọ́.
Amen.
A ti rí sẹ́yìn.
Power of time waster, we will not sit any longer.
Ibi lájòkó tí Monday sí Sunday.
We will sit from Monday to Sunday.
Náà máa wá náà máa rojọ́ ìyà fún mi.
They will say sort of things
Ìgbà tẹ́mi náà ń wá kéèyàn wá ń wá.
because I'm looking for people.
Ẹjọ́ wà pọ̀.
Many, We may discuss 2 hours
A lè fi wákàtí 2 rojọ́. Nígbà bá rojọ́ rojọ́.
after everything.
Ìkan padà wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
One came,
Ó ní, "Daddy, mo fẹ́ rí yẹn ní òṣèṣe."
"I want to see you." He said, "It's not possible."
Ó nígbà wo ló dà báwọn?
He said, "When has this thing come?"
Mo ní bẹ́ẹ̀ ṣe lọ lọ́pọ̀n tèmi ń sún sí i.
Immediately you left and progress also.
Ẹ ẹ̀ ní bá mi bẹ́ẹ̀ fi mí lẹ̀ sí i. Sórí káwọn mi ò tún dé báyìí.
Before another people come, God will be elevating me.
Ọlọ́run ti gbé mi sókè. Ìwọ náà Ọlọ́run ti gbé ọ sókè.
Amen.
Níbo ló wà?
Where do you belong?
Ṣé ènìyàn èpò ní ọ̀nà àbí yìí ní àlùkámọ̀?
Are you a wheat or tares?
Daddy, irọ́ náà ń pa á mọ́ mi.
Daddy, they are Every time they are lying about you.
Gbogbo ìgbà náà máa ń parọ́ mọ́. Kí ló dé tó ń ṣe nǹkan rọ́?
Why did you do something that is not good?
Ìgbà tí mi ò dọ́dún ẹ̀ kí n dì mẹ́, o sì lè parọ́ mọ́ mi pé mo fọ́kàn ọ́.
Because I did not touch you, why did you lie about me?
Ọ̀rẹ́rìn mi ọ̀rẹ́rìn sí ọ sì dógún.
You smile at me, I did not smile at you.
Ó dẹ̀ wá bá mi pé, "Daddy, ẹ jọ̀ọ́ ẹ fún mi lówó."
"Daddy, give me money."
Mo dẹ̀ sọ pé okay.
I say, "I'll send my wife to you."
Màá rán ìyàwó mi sí ọ. Ṣé yẹn lè di wàhálà?
Is there a problem in it?
Kò lè di wàhálà.
It cannot be a problem.
Ṣùgbọ́n kẹ́nìkan wá déédéé fún ọ àwọn yọ́nyọ́n gẹ̀ẹ́ tẹ́ bá déédéé fún ọ ní 200,000. Ọlọ́run ìwọ náà mọ̀ ẹ́ lára tí lè mọ̀.
If you give
Ogun burúkú tí ń bá Nàìjíríà jà.
If you give someone that is not married 200,000, that person will be angry.
Ìwọ wá fèmí ní 10 million bóyá ń fẹ́ lálàá.
You, oya, come and give me 10 million. Either I will dream about you.
Mi ò ní lálàá rí ọ láyé.
I will not dream about you.
Bó la fẹ́ pàdé?
Where do we going to meet?
Àwọn tó ń di ẹrù kiri ní mọ̀ lálàá rí kò lè jẹ́ wọ.
Some people that go, some people that carry negative load here and there, they will be dreaming about you.
Tó ń di ẹrù ọ̀rọ̀ kiri. Àwọn onímọ̀ lálàá rí kí lọ́kàn pẹ̀lú wọ. Ṣùgbọ́n wàhálà ta nílé nìyẹn.
But this is the problem we have today.
Àwọn daddy dẹ̀ ṣèyàn o.
Ah, that is good though.
Tọ́wọ́ mi bá bá wọn.
But if I handle him,
Ìyá mi ni ó bu ọjẹ́ látọ̀run. Ìyá mi ó ní ó bu ọjẹ́ látọ̀run. Torí ó ti sọ fún mi kó tó kú. Ó ní bí mo ṣe ń ṣe ni máa ṣe o. Ó wá ní kí n ṣọ́ra fẹsẹ̀ o. Kí n má jẹ́ kóbìnrin ó ba ayé tèmi. Ó yé bóbìnrin ṣe ba tèmi jẹ́ ń jò ní. Ó yé.
But she told me before she died.
Ah.
He said I should be very careful for sin.
Àwọn tó máa ń purọ́ mọ́ ní tako ni.
Some people will lie about you.
Ọlọ́run níjọ́ bọ́n pàdé.
You will not engage with them.
Gbogbo wọn náà sọnù kan tó dọ̀dọ̀ ẹ̀.
Amen.
Ìyá mi padà dèrò oko.
My mother went back to village.
Ìyá títí ń gbélé tó ti ń gbádùn ó padà dèrò oko.
The mother, the woman that lived in the city, go back to village.
Tó o bá lọ gbà mú ìyá mi ọkàn yọ sí ọ báyìí ni.
When you came, my mother will appear to you.
Tó bá ti yọ sí ọ yọ kàn ranjú bọ́ bá ranjú mọ́ tó ranjú mọ́ bí ẹ̀mẹ́ta.
She will look at you
And then bó bá ti ranjú mọ́ báyìí.
after everything.
Àwọn áńgẹ́lì mi ọkàn sọ̀kalẹ̀ ni.
The angel will come down.
Ṣùgbọ́n tó mọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ipò kò ṣeé bá rìn.
Tell. You cannot walk with terror.
Tó o bá dépò Kó bẹ́ẹ̀ tí máa ń bọ́ rìn.
If you are a tell, if you work with that person, you will affect the person.
Ṣáàlì kí a máa lọ fẹ́ mọ̀ sí látọ̀ni lọ.
Do you want to go to heaven?
Ṣó wàá sòrò ní first Friday?
Are you going to come to VG on Friday?
Àwọn èpò ní wá kí lè kò fẹ́ wá sí.
The tell people will not come.
Ṣé bóorùn lè pò mọ́ ń sùn?
Tell will sleep at home.
Níbi àbá tí ń fáyà mi tá ń fáyà mi, àwọn kan lọ kó gbogbo tinú ẹ̀, àwọn kan fi irúgbìn búburú sínú ẹ̀ ni.
When we are praying here, the tell will be sleeping.
Tọ́ba ti wá jẹ́ àmọ́ sáré bọ̀ sọ ṣọ́ọ̀ṣì bọ̀ lọ sáré bọ̀.
After everything, she will be running to church.
Ìwọ tó sùn jọ́ sóòrù. Àwọn ọmọ ìjọ wa ẹ̀kan tiẹ̀ wá sùn, wọ́n rèétí sóòrò débi pé wọ́n ì wá rárá àwọn ojú tó ọmọ wa.
The member of this church hates vigil.
Ẹ ní nǹkan mi tẹ̀ fi ń gbé.
You have something else
Ṣé ẹ mọ̀ pé mọ́ rìn kiri, ẹni tí ń rìn kiri yóò di nǹkan tí fi ń gbé.
because someone that Let us rise on our feet.
Dìde lóko jágbàdo àtúrí àsìkò wa. Bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Talk to God.
Bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Talk to God.
A máa parí láago 1, ọpẹ́ gbogbo ẹ̀ pápápá ni. Sọ fọ́lọ̀ pé Olúwa, yọ àmì èpò kúrò nù mi. Iṣẹ́ èpò yọ kúrò nù mi. Agbára èpò yọ kúrò nù mi. Ìmísí èpò yọ kúrò nù mi. Tó o bá lọ fẹjọ́ mi sùn dádì, ọlọ́ ẹlẹ́dàá máa fẹ́ ẹrù ẹ jáde ní èpò ní ọ́ làṣẹ ọ̀fẹ́ kan wá tàṣí rẹ. Kí ló tó òjò wá tàṣí rẹ kábọ̀ bò? Tó o bá lọ sọ fún dádì pé mo gbọ́ lẹ́nu lánàá tí mo ní yẹ̀lò, kí ló mú gbogbo ojú tí gbogbo ẹ̀ sáwà lé báyìí? Àní, kò lè bí a ti mo ti ń bọ̀ náà ní ọ̀kadà lọ́kàn ṣubú lulẹ̀ ni mo bá dẹ̀ fi ẹnu gbá nǹkan, ó lè ṣe ojú àlá náà ti gbá lẹ́nu tó wọn ń gbọ̀n kan lẹ́nu lójú àlá tí wọ́n lójú ayé. Ó dẹ̀ lè ṣe ìyàwó ẹ̀ lọ fáìtì ẹ̀ pé mo ti máa ń sọ fún ọ, n tí mo ń dùn lọ́rọ̀ ẹ̀ ni pé ó kì í gbọ́ràn. Ọ wá lọ ètè rẹ̀ nígbà ètè wa wà mú àti ìyàwó ẹ̀ wá lọ ètè ntí èdọ́dọ̀ mi tó sọ pé à ìyàwó mi ló lọ ètè mi o. Ọlọ́ ẹlẹ́dàá tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀, máa wà lẹ́yìn ìyàwó ẹ o, torí mọ̀ pé ìyàwó tó lè dédé lọ ètè láì jẹ́ pé bọ́yọ̀ lọ fi ètè ẹ kì í sí ẹnìkan tó gbà mú. Máa wà lẹ́yìn ìyàwó ẹ, máa fẹ́ gbọ́ irú sítórì tí mo máa ń fẹ́ gbọ́ láyè mi nù. Ìwọ sọ pé ọ fẹ́ sọ sítórì irú ẹ̀ fún mi, ó rí ààyè tí mo ní òsì yẹ kíákíá láàyè wà, kíákíá ni, kíákíá ni. And then màá wá béèrè pé yẹ̀lò, kí ló mú ọ létí báyìí? Àdídájì mi nǹkan mọ́ ọ̀dà kó wo ni, ọ̀dà kó wo ni, bí mo ti ń jẹ ẹran ni mo ti gbéra irọ́ yóò sábà fi rọ́ọ̀bù mọ́lẹ̀. And then ẹ̀rí ọkàn rẹ̀ ọmọ sọ fún pé ìyàwó ẹ̀ lọ́ fẹ́ gé ètì ẹ̀ tó ló ti ń lo ètì ẹ̀ fún tí ọ̀yọ́ lò fún, kò ní sọ yẹn fún wa o títí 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 tí ó dìgbà tí ìyàwó bá wá gé ètì tó wá ṣe ayé jàpàrà kalẹ̀ tani ah ètè mọ̀ ti fẹ́ jábọ̀ sáà ní gbé lọ bí àtìrán báyìí. Ibẹ̀ ni ó ti wá nà wá ní ìyàwó mi ni, ìyàwó mi ni, ìyàwó mi ni, ìyàwó mi ni. Ẹ gbàdúrà, gbogbo orúgbìn àlìkẹ́, irúgbìn kí ni? Irúgbìn èpò tí ń gbénu mi, ẹ lé jáde. Àdúrà, ẹ gbàdúrà. Ó ń gbénu àwọn ọmọ wa náà. Ọmọ wa ò fẹ́ kàwé, wọn ò fẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ ni wọ́n. Irúgbìn èpò, ẹ jáde. Ó ń gbénu ìyàwó, ń gbénu ọkọ. Olú, ẹ lé jáde. Ẹ̀yin irúgbìn ibúburú tó ń gbénu mi, irúgbìn èpò búburú tó ń gbénu mi, ẹ jáde nù mí. Gbogbo Jésù ti gbìn sínú ayé rẹ, bọ́ọ̀ sọ pé ẹ jáde. Ìbínú, ìrunú, ìjà, ìṣọ̀tẹ̀, àròkàn, àìnífẹ̀ẹ́, jáde. Irúgbìn ìgbéraga, ẹ jáde nù mí o. Ẹ má gbàdúrà, ẹ má gbàdúrà, ẹ má lérúgbìn búburú jáde. Irúgbìn búburú tí òjò wá sòrú, tí òjò kí wọ́n jọ Tuesday, ọjọ́ Sunday late comer tún ní ọ́. Irúgbìn búburú, ẹ jáde. Ẹ̀mí àgbèrè, ẹ jáde nù mí. Ẹ̀mí ìfẹ́kúfẹ́, jáde nù mí. Ẹ̀mí àgàbàgebè, jáde. Ó mọ̀ fúnra wádìí òótọ́. Èèyàn búburú ni ọ́, èpò ń bẹ́ nú ẹ. Ẹ jáde. Irúgbìn ọtí mímu, sìgá mímu, àgbèrè ṣíṣe, irúgbìn ìfẹ́kúfẹ̀ẹ́, jáde. Irúgbìn àìsàn kọ́, kéèyàn máa díbọ́n, irúgbìn èpò ni, ẹ jáde. Ẹ gbàdúrà. Òórùn ìfẹ́kúfẹ̀ẹ́ sọmọ kékeré yẹn.
Ṣó o lè ṣerú ẹ̀ fábùrò rẹ? Irúgbìn búburú ni ẹ jáde nù mí. Kó tó wù, kó tó gbé ọ jáde sí gbangba. Olúwa, lé jáde. Irúgbìn àlùkìyámọ̀, ẹ wọnú mi lọ. Irúgbìn rere, ẹ wọnú mi lọ. Irúgbìn rere, ẹ wọnú mi lọ. Irúgbìn rere, ẹ wọnú mi lọ. Ẹ máa béèrè irúgbìn rere. Irúgbìn rere. Lórúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo ẹ̀mí tó ń yọ ẹnikẹ́ni nínú lẹ́nu nú bíi ẹ̀mí búburú, ẹ jáde lórúkọ Jésù. Ẹ̀mí olórí kunkun, ẹ jáde lórúkọ Jésù. Ẹ̀mí aṣọ àrán kan, àìnífẹ̀ẹ́, ìgbéraga, ìjà, àgàbàǹgebè, ká máa dìtẹ̀ tí ò nítumọ̀, ẹ jáde. Irúgbìn ayọ̀, àlàáfíà, ìbùkún, àṣeyọrí kó wọnú iná lórúkọ Jésù. Ọkàn yín ó balẹ̀, ẹ ṣàṣeyọrí lórúkọ Jésù Olúwa wa.